Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé bẹ̀lẹ̀ ti wá kó ìgbẹ́ níbí?
Mo jáde lọ, mo wá rí pé mo nídìí kíní, wọ́n á wo orí fence, orí field pé bọ́yá there should be anything feces here. Mo ló jẹ́ ìyá ń bí, mo ń lọ lẹ́ni, mo ń tibì kan bọ̀ ni.
Àwọn ọmọ yín tí wọ́n máa ń yàgbẹ́, kí ló tẹ̀ kó ìgbẹ́ tiwọn?
Ẹ sà, àwọn ọmọ mi tó máa ń yàgbẹ́.
Ṣé ẹ̀gbẹ́ máa lọ́mọ kékeré, bọ́yọ̀ ọmọ ìjọ tàbí nǹkan báyìí tó máa máa yàgbẹ́, kí ló tẹ̀ mọ́?
Ọmọ ìjọ, ẹ mọ̀, mo ò wá church lọ́wọ́ yìí, mo ò wá church lọ́wọ́ yìí because of the banished. Mo ò wá church.
Àwọn ìjà tí ń tán ń yà tẹ́lẹ̀ yẹn, kí ló tẹ̀ máa kó àwọn yẹn tó fi jẹ́ pé tí ẹ wá jẹ́ pé ní ọjọ́ kí ń lẹ wá láì láti máa kó pẹ̀lú?
Nítorí pé mi ò ní ìdí ẹ̀gbà yẹn.
Ṣùgbọ́n lẹ́nu ẹ̀ wá nídìí ẹ̀.
Èní mo ní ìdí ẹ̀ láti fi ṣe experiment, mo kàn rántí ni.
Experiment kí ni ná?
You can use it as fertilizer and some other things.
Fertilize another thing like ritual.
Nǹkan tó tá máa mú ilẹ̀ jí, nǹkan tó máa mú ilẹ̀ jí, tí a bá gbé nǹkan sílẹ̀.
Ńlẹ fẹ́ lo ìgbẹ́ onígbẹ́ fún.
La fẹ́
So ìwọ̀nba ilé ilẹ̀ á fẹ́ lò láti fi.
Mo ò jẹ́ kí n kó tán ní ìdí.
Ẹ fẹ́ kó ìgbẹ́ tó pọ̀ gan-an.
Mo fẹ́ kó eléyìí tó pọ̀, ṣùgbọ́n mo ò jẹ́ kí n kó.
Kí lẹ korúkọ yín lẹ́ẹ̀kan sí náà? Kí lorúkọ church yín?
Celestial Church of Christ.
Celestial Church of Christ. Kí ni parish yín?
Open Windows of Heaven.
Open Windows of Heaven Parish. Ọyọ ẹgbẹ́ ìgbẹ́yìn yẹn.
Aláìgbẹ́ irun ìgbọ́n ní sẹ́.
Ẹ má sọ pé olùṣọ́ Cele ní o. Ẹ jẹ́ bí ẹ̀kọ́ cross yìí. Carry your cross. Don't say you are
Ẹ wo, wọ́n ti rò pé àwọn èèyàn ní bọ́tà lé ní.